And a quick one, let's look at the meaning of this name, Odunjo. This is a name by one of the notable Yoruba writer, J.F. Odunjo. So, what is the meaning of Odunjo? We have two words that is being brought together here, Odun and Jo. Odun simply means festival, maybe New Year festival, Christmas festival, or the popular Yam festival. While Jo is actually gotten from the popular Yoruba word which is being expanded as Jọ, ṣé nǹkan jọra wọn fún yín? Ṣé ilé yín jọra wọn? Ṣé iṣẹ́ yín jọra wọn? Meaning, is everything actually well with you? Is everything well with your business? So combining these two words together, Odunjo, and you're actually giving a child a particular name, simply means that you give birth to that particular child during the festival celebration when everything is actually going on well with you, and you name that particular child Odunjo, ọdún yìí o, ṣe ló jọra wọn fún wa o. Or a child you give birth to at the beginning of the year, that is a sign that this year is going to be a year that everything is going to be well with you. Pé ọmọ yìí o, a bí ní ìbẹ̀rẹ̀ ọdún yẹn, túmọ̀ sí pé ọdún yìí nǹkan máa jọra wọn fún wa o. Everything shall be well with us in this particular year. Now, let me just make us remember this particular poem by J.F. Odunjo, Iṣẹ́ lóògùn ìṣẹ́. Ó ní iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bí a kò bá rẹ́ni gbọ́kànlé, á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, bó o bá gbójú lé wọn, o tẹ́ tán ni mo sọ fún ọ. Báyé bá ń yẹ́ ọ sí lónìí, tí wọ́n ń yẹ́ ọ sí tó bá dọ̀la, ìwọ dẹni tí ń rágbó tán, kó wo báyé ó ṣe máa yínmú sí ọ. Ẹ̀kọ́ á sì tún máa sọ ní dọ̀gá. Múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tribute to the great man J.F. Odunjo. If you like this, share it, like it, comment. I love you so much. Wàá gbayì.